Ìbà ọlọ́jọ́ èní, ìbà Elédùmarè, ọba aláṣẹ lọ́run àtayé. Mo kí gbogbo ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn, mo kí gbogbo ẹ̀yin bàbá tó di òpó ayé mú tí ò jẹ́ kí ilé ayé ó dorí kodò. Mo kí wa lọ́tún, mo kí wa lósì, mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin. Lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí ní agbègbè tó ti ṣẹlẹ̀, ọdún mo sọ kí mi ò ní kọ́kọ́ sọ agbègbè yẹn, but àwọn èèyàn kan, mi ò mọrú ẹ̀mí tó ń gbénú ẹlòmíì, bóyá báwọn ṣe máa ń parọ́ kiri lọ́rùn pé gbogbo èèyàn ṣe máa máa parọ́ káàkiri, bóyá báwọn ṣe ṣe àìṣòótọ́ lọ́ṣẹ̀rò pé gbogbo èèyàn máa máa ṣe àìṣòótọ́. Òun ló fà á tó fi jẹ́ pé wọ́n máa ń dáùtì gbogbo nǹkan tí wọ́n bá rí. Nípa ọ̀rọ̀ àwọn security tí àwọn alọ́kólóhunkígbe apanijayé ẹ̀dá kan tí wọ́n attack, tí wọ́n yìn níbọn, tọ́lọ́hun ò jẹ́ kí ìbọn yẹn ó pa wọ́n, tí wọ́n ṣálàdá, tọ́lọ́hun ò jẹ́ kí àdá yẹn kó rẹ́yìn wọn lánàá. Ọ̀rọ̀ yẹn náà la tún wá fẹ́ sọ lénìí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ ló ti lọ lórí ẹ̀. Àwọn ọlọ́pàá náà wọ́n ti padà dá sí i, ṣùgbọ́n mo kàn gbé àlejò mi wá lénìí kí ẹ̀yin ènìyàn lè mọ̀ wípé ibi tọ́rọ̀ dé yìí, tó bá ń sọ wípé kéèyàn múra, tó bá ń sọ wípé kéèyàn ṣọ́ra, kéèyàn ṣọ́ra ṣe, àti wípé kéèyàn má fojú méjèèjì sùn, kéèyàn má jáfara, òótọ́ ni. Ìdí nìyẹn tí mo fi gbé àlejò mi wálé ní ṣókí fún wọn láti lè sọ ìrírí wọn àti fún wọn láti lè mú ìmọ̀ràn fún gbogbo ọmọ Yorùbá jákèjádò wípé ètò ààbò jẹ́ kókó. Láì fọ̀rọ̀gùn,
Ẹ ṣé atọ́kùn.
Ǹjẹ́ ẹ lè sorúkọ yín fún àwọn èèyàn wa tí wọ́n wò yín rí?
Ẹ ṣé atọ́kùn. Orúkọ mi ni Rasheed Olùwà, tí àwọn èèyàn máa ń pè ní Iṣẹ́. Àwọn kan tó máa ń pè mí ní Ayìnbọn Lèṣù.
Mi ò mọ̀ bóyá ẹ lè bá wa gbóhùn sókè díẹ̀ sí i.
Orúkọ mi ni Rasheed Olùwà, tí àwọn ènìyàn máa ń pè ní Iṣẹ́ Olúwa àbí Ayìnbọn Lèṣù.
Àwọn kan máa ń pè yín níṣẹ́ Olúwa.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan mọ̀ yín sí Ayìnbọn Lèṣù. Ẹ ṣe, kò jẹ́ bó ṣe jẹ́. Màá fẹ́ kí ẹ ṣàlàyé fún àwọn ènìyàn nípa àwọn ìrírí tí ẹ rí láìpẹ́ yìí. Kì í ṣe ká kàn máa sọ̀rọ̀ ìrírí nìkan, bí ó ṣe pé ká lè ṣàlàyé ohun tí àwọn èèyàn máa fi kọ́gbọ́n àti ọ̀nà tí àwọn èèyàn tún lè gbà fún ètò ààbò, fún mọ́ security nípa ilé ayé wọn. Báwo lọ̀rọ̀ náà ṣe jẹ́ gan sà?
Ẹ ṣé atọ́kùn.
Yes sir.
Mi ń ṣe ọmọdé nínú iṣẹ́ ọdẹ. Mo ti ń ṣiṣẹ́ ọdẹ ń sìn mi tí bí àkọ́bí mi rárá. Going to 23 years mi ti ń bá iṣẹ́ ọdẹ bọ̀.
Ó ti tó 23 years.
Bẹ́ẹ̀ ni sà.
Tí ẹ ti ń ṣiṣẹ́ ọlọ́dẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ dẹ̀ ti débi méjì mẹ́ta tí wọ́n lè sọ̀rọ̀ nípa yín pé òótọ́ ni ó lè experience lọ́dọ̀ wa.
Bẹ́ẹ̀ ni sà.
Ǹjẹ́ lè sọ bí kan àbí bí méjì ń bẹ̀?
Mo ti ṣiṣẹ́ ní Sùúrùlérè, tó yẹ pé ibẹ̀ gangan ni wọ́n bí mi sí, ní Ṣítà, lọ sí gbogbo Ìtìrẹ́ Ìjẹ̀ṣà. Èmi ni mò ń ṣe security ń bẹ̀.
Wọ́n mọ̀ yín ní.
Wọ́n mọ̀ mí dáadáa. Mo wà ní under àwọn OPC.
Nígbà yẹn ẹ̀ ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí OPC.
Bẹ́ẹ̀ ni sà.
Kẹ́ ẹ tó dé tàgbẹ̀tọ́ lọ́dẹ, kẹ́ ẹ tó dé Àgbẹ̀kọ̀yà security.
Bẹ́ẹ̀ ni sà, olóòtú.
Ẹ ṣé. Ǹjẹ́ báwo lọ̀rọ̀ ọjọ́ yẹn ṣe ṣẹlẹ̀ gan? Àwọn kan ní irọ́ ni, nǹkan kan ò ṣẹlẹ̀. Àwọn kan ní nǹkan ṣẹlẹ̀ ṣùgbọ́n wọn ò yìnbọn lù yín. Àwọn kan ní àwọn ò tiẹ̀ mọ̀ bóyá ọlọ́dẹ gidi ní, bóyá kì í ṣe ọlọ́dẹ gidi. Ǹjẹ́ lè sọ ìkan àbí méjì, báwo ló ṣe jẹ́ gangan?
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ṣé olóòtú. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àti ẹlẹ́dàá ìyá mi àti ẹlẹ́dàá bàbá mi. Ṣé rí iṣẹ́ ọlọ́dẹ táyà à ń ṣe yìí, àwọn ẹlòmíì máa ń rò pé bí ojú lásán ló fi ń ṣiṣẹ́ ọdẹ. Ojú lásán ò ṣiṣẹ́ ọdẹ o. Ní ìjọ yẹn tí àwọn alọ tó lóhun tó kígbe yìí dé, wọ́n dé ní nǹkan bíi 2 minutes, 5 minutes after 2 ni wọ́n dé ní òru. Kò pẹ́ tí mo ṣe patrol lọ ní àwọn tí àwọn náà wà ní skit yẹn tí mò ń ṣọ́, wọ́n bá pè mí ní pé à, àwọn olè mà ti dé compound àwọn.
Ní ìsinsìn, mo bá pe security àkọ́kọ́, mo pe security ẹ̀kejì ní pé ẹ wá o, ètò èmi nìkan ni mò ń ṣọ́ nínú àdúgbò yẹn gangan gangan. Ìjẹ́ kí ni ká lọ bá àwọn yẹn fún atọ́nà irú torchlight tó wà lọ́wọ́ tèmi náà làwọn olè yẹn náà gbé dání. Ìgbà tí màá ní ká súnmọ́ wọn báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn ni. Àwọn méjì tó kù tó àjọ tó tẹ̀lé mi lẹ́yìn, àwọn yẹn sá lọ. Ọlọ́run ló ní kó má mú mi. Ohun tó yẹ distance tó wà láàrin mi àti wọn ò ju bá ṣe jọ ń sọ̀rọ̀ yìí lọ níwájú ara wa.
Ẹ sún mọ́ra tán pátápátá.
Wọ́n sún mọ́ mi gan, wọ́n bẹ̀rẹ̀ sí ní yin ìṣó fún mi, wọ́n yìnbọn fún mi débi títí títí tí nípa nípa ìbọn wọn bọ̀bọ̀ yìí, ẹ jẹ́ ká mú, ẹ jẹ́ ká pa. Wọ́n ṣe gbá mi lé nìyẹn, fẹ́ yí mi lọ́rùn, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí wọ́n nógun àsọtẹ́lẹ̀ kò kí ń parọ́.
Kí lẹ mìíràn pé ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́ sà?
Tó di ní pé àwọn alọ́kólóhùn tó kígbe yẹn wá, ìyá sẹ̀lẹ̀ kan ti ríran sí mi tó sọ fún mi ní pé a kí n kún fàdúrà gidigidi gan o, àwọn orí mi lójú àlá nípa àwọn olè wá, wọ́n wá pa ọ̀tá mi.
Kábíyèsí Elédùmarè. Ó túmọ̀ sí pé ẹ̀yin náà gbàgbọ́ nínú pé báyìí lolúwa wí, bẹ́ẹ̀ ṣe jẹ́ ọlọ́dẹ, bẹ́ẹ̀ ṣe jẹ́ ìbílẹ̀ báyìí, ẹ tún gbàgbọ́ nínú báyìí lolúwa wí.
Bẹ́ẹ̀ ni, atọ́kùn.
Ìgbà tí ìyá yẹn wá sọ̀rọ̀, ẹ̀ dẹ̀ ṣiṣẹ́ lórí ẹ̀.
Tí ìyá yẹn sọ̀rọ̀, mo ṣiṣẹ́ lórí ẹ̀, mo gbé àwọn ìgbésẹ̀ kankan tó jẹ́ kí n gbé. Mo ṣe sàrà, mo fàkàrà ṣe sàrà, mo lọ bá wọn mọ́là oníbàárà, mo fowó rárá, mo fún un ní kálukú wọn ní pé kó bá mi kókù mi, kó bá mi kó àrùn mi lọ.
Kábíyèsí Elédùmarè.
Wọ́n ti sọ̀rọ̀ yẹn fún mi bí oṣù kan. Ìgbà tí eléyìí wá ṣẹlẹ̀ yín sìn ní òrùjọ́ yẹn, mo fẹ́ fi ẹ̀mí dikú tán ní pé akíníká ti gbọ́ kọ́ní ọlọ́dẹ wà nú àdúgbò, àwọn alọ́kólóhùn kó kígbe yìí fẹ́ lọ. Àwọn mẹ́sàn-án ni wọ́n bọ́dẹ̀ ṣe mú hámà dání, wọ́n mú sọ̀ dání, wọ́n mú kíní whispanner tó fi ń tú táyà mọ́tò náà, gbogbo ẹ̀ ló kó dání pẹ̀lú ìbọn gidi lọ́wọ́ wọn.
Kí ló dé?
Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní lé mi gidigidi ni ẹ̀mí bẹ̀rẹ̀ sí ní fún fèrè wí fún wíṣù, ẹ̀yin CDA, ẹni dé o, arádùúgbò, ẹni dé o, olè ti dé o, olè ti wọlé o. Àwọn tó ń yọjú lójú wíńdò ń yọjú, wọ́n ń wò mí.
Àwọn tó ń lọjú lójú wíńdò yẹn, wọ́n jáde tì í pé?
Wọ́n lè wọ́n jáde tì mí o.
Ah ah.
Wọ́n jáde tì mí o. Ìgbà tí Ìgbà tí mo wá rí ní pé wàhálà yẹn fẹ́ pọ̀ jù, ní pé mi ìrẹ́ nìkankan tó fẹ́ gbárùkù tì mí, mo wá lọ sílé olórí ọ̀dọ́.
Nǹkan kékeré kọ́ lọ́lọ́dẹ máa ń rí.
Mo wá lọ kanlẹ̀kùn. Ìgbà tí mo délé olórí ọ̀dọ́, olórí ọ̀dọ́ náà sáré pa gbogbo náà wájú lé wọn, wọ́n ń yọjú lójú wíńdò, wọ́n náà wọ́n rí mi tí mo ṣe ń ṣe, ṣùgbọ́n àwọn ò lè sáré jáde sí mi bẹ́ẹ̀ yẹn tó ṣe tí ọ̀rọ̀ ṣe rí. Ìgbà táyẹ olórí ọ̀dọ́ máa padà jáde sí mi, á padà wá àwọn ọmọ yẹn lọ sínú ìrà. Bọ́dẹ̀ ṣe ń ṣiṣẹ́ lọ, bọ́ ṣe ń lọ, torí gbogbo àdúgbò yẹn ló fẹ́ disturb, gbogbo àdúgbò yẹn ló fẹ́ rob pátápátápátá, ṣùgbọ́n lá ní pé mo disturb wọn ni wọn ò jẹ́ kó ráyè rob àdúgbò yẹn ju ilé méjì mẹ́ta tó rob níbẹ̀ lọ. Bọ́dẹ̀ ṣe ń lọ sí gbogbo ẹ̀yìn ìrà yẹn, wọ́n ń ṣiṣẹ́ lọ. Ìrà kan wà lẹ́yìn ẹ̀yìn ọ̀dọ̀ wa yẹn tó súnmọ́ ibẹ̀ ló máa ń pè ní boundary, ó jáde sákẹ̀sán, ó jáde sí Gàndò. So ìrà yẹn làwọn ọmọ yẹn padà gbà sá lọ nígbà tí wọ́n.
Now, ibi tí ẹ sọ̀rọ̀ dé yẹn, ẹni bì kan jáde sí Akẹ̀sán, ó jáde sí Gàndò, ó túmọ̀ sí pé agbègbè Àlímọ̀ṣọ́ lọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe.
Àlímọ̀ṣọ́ ni sà.
So ẹ̀yin tí ẹ ń sọ pé ibo ló ti ṣẹlẹ̀, mi ò ní sọ ju àníjúwe ju bẹ̀yẹn náà lọ. Agbègbè Àlímọ̀ṣọ́ ni ọ̀rọ̀ ti ṣẹlẹ̀. Ẹ ṣeun, ẹ máa bọ́rọ̀ yín lọ.
So mo ṣàdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní pé wọn ò rí mi pa ṣá, ṣùgbọ́n nǹkan tó wá dùn mí lọ́kàn tí mo fi fẹ́ fa advice ẹ̀yin èèyàn, ẹ̀yin ọmọ Nàìjíríà, tí a bá ń ṣiṣẹ́ ọlọ́dẹ, ẹ má jẹ́ ká máa ní familiarity pẹ̀lú àwọn landlord ládùúgbò.
Kí ló fà á?
Á dáa fún yín, atọ́kùn. Ṣẹ́rí familiarity tí mo ní pẹ̀lú àwọn CDA ládùúgbò àti àwọn landlord kọ̀ọ̀kan bíi méjì mẹ́ta tó fà mí mọ́ra, tó máa ń rán mi ní nǹkan lẹ́yìn ìgbà tí bá ṣiṣẹ́ ọdẹ tán tó yẹ kí n lọ sùn lé pẹ̀lú ìyàwó mi, wọ́n á pè mí. Ìgbà yẹn wọ́n lè pè mí kí wọ́n bá wọn fọ mọ́tò, wọ́n lè pè mí kán ní àwọn fẹ́ rán mi ní nǹkan, wọ́n lè pè mí kán ní bá wọn lọ repo sí jẹ́ẹ̀nà àwọn. So mo bẹ̀ yín, mo bẹ̀ yín, security tó kù pátápátá tẹ́ ń gbọ́ mi nílé lóko, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Gbogbo ìgbàkigbà tó bá ti wù yín tẹ́ bá ń ṣiṣẹ́ ọdẹ yín, ẹ má ní familiarity pẹ̀lú anybody ládùúgbò. Ṣùgbọ́n ohun tó wá dùn mí tán sọ nígbà tí wọ́n já wọn lólè tí wọ́n lọ tán, wọ́n ní èmi ọlọ́dẹ tí mò ń ṣọ́ àwọn, tí mò ń fi gbogbo ẹ̀mí mi dínkù fún wọn, wọ́n ní èmi ní suspect àwọn. Tí mo dé station, ìgbà táwọn ọlọ́pàá gbọ́rọ̀ ẹnu mi lọ́rùn pé àà, ọlọ́dẹ yìí is a innocent man, ẹ jẹ́ kó máa lọ sílé ẹ̀ láyọ̀ àtàláfíà. Ohun tó rí fi kó mi yọ nìyẹn sá.
Ó túmọ̀ sí wípé ohun tẹ̀ ń sọ ń bì ń sìn ni pé káwọn security ẹlẹgbẹ́ yín tó kù kọ́ kíyèsára lórí ọ̀rọ̀ wípé à ń súnmọ́ àwọn ará àdúgbò, à ń súnmọ́ àwọn community landlord, à ń fi ara yílẹ̀ fún wọn, à ń fara ṣiṣẹ́ fún wọn, kó ní kálukú máa fèsì iṣẹ́ ẹ̀.
àbí ọmọ landlord. Bẹ́ẹ̀ ni sà.
Tó bá ti dòru, ẹ̀ dáyàn mọ̀mọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ fẹ́ protect àdúgbò ni. Sílẹ̀ bá dẹ̀ ti mọ́ ẹ̀, kó ní kálukú gbẹ́rù ẹ̀, kó gbalé ẹ̀ lọ.
Oníkálukú máa Bẹ́ẹ̀ ni sà.
Bọ̀dà, ẹ wá bá wa wo iná yìí, Ẹ wá bá wa ṣe lè bá wa jóṣẹ́, ṣe lè fún wa ní, ṣe lè bá wa fọ mọ́tò. Kọ́lọ́dẹ má máa ṣerú ẹ̀, torí tí wọ́n bá ń ṣerú ẹ̀, tí nǹkan bá ṣẹlẹ̀, ọlọ́dẹ yẹn will be the first suspect. So ó túmọ̀ sí pọ́rọ̀ yìí ó padà gbé yín dé police station. Ṣùgbọ́n bàtẹ́ dé police station, Ọlọ́run padà tú yín lẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Now, ọ̀rọ̀ tí mo wá fẹ́ béèrè ni pé lórí pé ká máa gba ọlọ́dẹ kan ṣo sẹ́nu iṣẹ́,
Kò dáa o.
Kí lẹ lè sọ lórí ọ̀rọ̀ yìí sà?
Á dáa fún yín, atọ́kùn. Ẹ pẹ́ láyé sà, ẹ̀mí yín á dẹ̀gùn.
Àṣẹ Èdùmàrè.
Ẹ rí, igi kan kò kí ń dágbó ṣe. Even kéèyàn ní oògùn bí àrọ̀ ni, igi kan kò gbọ́dọ̀ máa dágbó ṣe. Àwa ọlọ́dẹ ọ gbọ́dọ̀ máa ní partner. Kẹ́ni kìíní wa, even tó bá jẹ́ ọlọ́dẹ méjì ló fẹ́ ṣọ́ street kan, kó jẹ́ méjì. Tó bá jẹ́ nípa ọlọ́dẹ mẹ́rin ló fẹ́ wà ní street kan, kan jọ wà, káwọn méjì wà nísàlẹ̀, káwọn méjì wà lókè lọ́hùn. Torí ní pé ìjọ́ tí nǹkan bá máa ṣẹlẹ̀, àwọn alọ́ tó lóhun tó kígbe yìí, wọ́n máa ń enforce ara wọn wá ni o. Wọ́n máa ń pọ̀, wọ́n máa ń tó bí 30, 50 tó bá dé, tó bá fẹ́ wá ṣiṣẹ́.
Wọ́n tó 50?
Bẹ́ẹ̀ ni sà.
Kábíyèsí lè.
Torí mo ti ṣiṣẹ́ gan láìmọye àìmọye àìmọye. Mo ṣiṣẹ́ níṣẹ́rí Ìdímù, mo ṣiṣẹ́ níṣẹ́rí Ọ̀ṣun. So mo ti rí àwọn experience lóríṣiríṣi. Mo ti ṣọ́ odindi inú ọjà rí.
Lẹ́yìn nìkan?
Láyé nínú àgòdò. Méjì ni wá.
Ẹ̀yin méjì.
Tá à ń ṣiṣẹ́, táwọn olè bá débẹ̀ yẹn tó fẹ́ wá jí oúnjẹ, tó fẹ́ wá kó oúnjẹ, ó ní bọ́lọ́run ṣe máa ń kó wa yọ. Because mo dẹ̀ bẹ́ gbogbo ẹ̀yin ọmọ ìyá mi ní tilé toko, tẹ́ bá ń ṣiṣẹ́ security, ẹ má fọ jẹ́ ká máa fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá máa jẹun. Ẹ máa tọ́jú ara yín, ẹ máa ṣe ayẹta, ẹ máa ṣe òkígbò, ẹ máa ṣe àwọn nǹkan nǹkan, ẹ máa ṣe ọ̀wọ̀ sára. Torí orí Ọlọ́run àti ọ̀wọ̀ òun ló kó mi yọ. Bí mo ṣe lọ láàrin àwọn alọ́kólóhun tó kígbe yẹn kò yé mi gangan fúnra mi.
Ọlá àwọn bàbá nìyẹn, ọlá àwọn bàbá nìyẹn.
Because àwọn kan máa ń wà, wọn náà wọn fẹ́ ṣiṣẹ́ ọdẹ, káwọn kan máa fi rí tọwọ́ kọ́bọ̀ máa fi bọ́ ìyàwó àwọn. Wọn ò wo wàhálà, wọn ò wo, wọn mọ̀ ní pé ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ.
Ojú ìje lọ.
Òun ni mo ṣe ń bẹ̀ ẹ̀yin ọ̀rọ̀ ọmọ ìyá mi pátápátá tẹ wà ní security káàkiri káàkiri ní tilé tó kó. Ẹ jọ̀ọ́, mo fi àsìkò yìí rọ̀ yín. Tẹ bá ń ṣiṣẹ́ ọdẹ, má ní familiarity pẹ̀lú ẹni landlord ládùúgbò. Tẹ bá dẹ̀ ń ṣiṣẹ́ ọdẹ, ẹ make sure ní pé ohun tí Ọlọ́run bá ń ṣe fún yín, ẹ jẹ́ kó tó wa. Ẹ má jẹ́ ká máa lọ káàkiri, ká máa ní pé bóyá ẹ lágbájá tó ń fún mi ní nǹkan.
Ẹ fẹ́ kọ́ ti ṣẹ́ ń bò mí.
Ẹ tó ń fún mi ní nǹkan, àbí mo fẹ́ lọ gba ṣẹ́ ń bù mí, àbí mo fẹ́ lọ ṣe nǹkan, kò yé ọlọ́dẹ o. Torí tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn tó gbà yín máa ní wọ́n máa deny, wọ́n náà wọn kọ́ láwọn gbà yín.
Now, kò jẹ́ bó ṣe jẹ́ ọ̀rọ̀ ni a ti ń gbọ́ látàárọ̀ yìí. Mo kàn gbé wọn wá láti sọ díẹ̀ lénìí ni, torí àwọn tó ń béèrè wípé ibo ni ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, torí àwọn tó ń béèrè wípé àwọn fẹ́ mọ̀ ṣó possible, ṣó tọ́ ni wípé kọ́ yìnyín níbọn, kọ́ ṣàyàn ládàá, kọ́ fẹ́ lè mú, kọ́ fẹ́ lọ lọ́rùn, kọ́lọ́ǹdẹ̀ tó kó yọ. Torí wọn ni mo ṣe ní pé kí brọ́dà yìí kí wọ́n jáde wá, àti pẹ̀lú torí àwọn ọlọ́dẹ tí wọ́n máa gbà sẹ́nu iṣẹ́ tó jẹ́ wípé wọ́n tún máa máa tójú bọlé. Ẹ jẹ́ ká kíyèsára lérí àyẹn. Ìwọ tó bá fẹ́ ṣọlọ́dẹ, kò dìgbà tó bá bá èèyàn ṣọ̀rẹ́ nínú àdúgbò. Ọ̀rẹ́ òní á padà máa dọ̀tá lọ́la. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ẹ bá dìjọ ṣe léni, tẹ bá dìjọ sọ fúnra yín léni, tẹ pè láṣìírí, tẹ ò bá múra, tó bá dọ̀la, òun ló máa kọ́kọ́ lò láti fi track ẹ down. That's why èèyàn gbọ́dọ̀ wà very careful. Ìyàtọ̀ sí yẹn, mo máa ń sọ, mo máa ń tẹnu mọ́, màá fi fídíò kan síta láìpẹ́ yìí. Ìkejì wọn tí wọ́n bá lẹ́nu iṣẹ́, tí wọ́n ká mọ́bi tó dúró sí, tọ́lọ́ ń padà kó yẹn náà yọ. Wọ́n fi nǹkan fa ojú yẹn ya báyìí, wọ́n yìn yẹn náà, wọ́n ṣá yẹn náà. Ọlọ́run ò fi lé wọn lọ́wọ́, wọ́n padà fi nǹkan fà lójú ya ni kó tó jà pìtìpìtì, kọ́lọ́n tó jẹ́ kó bọ́ lọ́wọ́ wọn. Ṣe rí iṣẹ́ security, gbogbo wa ló kàn. Security àdúgbò, security ilé, security ibiṣẹ́, security ṣọ́ọ̀ṣì, security àwọn personality láàrin wa. Ìdí ni wípé àwọn ẹlòmíín wà, wọ́n lọ́tàá, àwọn ọ̀tá wọn máa ṣọdẹ wọn dádúgbò, wọ́n á fẹ́ mú wọn balẹ̀. Ìwọ security tó bá súnmọ́ wọn jù, tó ò bá múra, tó lóòní gbà kọ́rí wọn mú balẹ̀, ìwọ ló máa fi kanra mú. That's why ló fi jẹ́ pé èmi máa mú wá bí ìmọ̀ràn: tó bá fẹ́ ṣe security, má gbowó káàánú, má gbowó kú ẹ.
Iṣẹ́kíṣẹ́ tó bá fẹ́ gbélé ẹ lọ́wọ́, make sure wípé owó àwọn àgbàlagbà tó fi máa máa ṣètùtù àwọn àgbà. Ọlọ́dẹ tí ò ṣètùtù àwọn àgbà, wọ́n máa ń kú bí ẹdìyẹ ni o. Nǹkan tí wàá fi máa tọ́jú ara ẹ, wọ́n gbọ́dọ̀ ṣe mọ́. Má dáṣẹ́ gbà, ẹ filẹ̀ dáadáa mi, kò sí problem, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Tó bá délẹ̀, apá àwọn nìkan ò ní ká o. Oore ọ̀fẹ́ ni brọ́dà yìí rí gbà. Wọ́n ti lọ ká ẹnìkan mọ́lé rí bẹ́ẹ̀, wọ́n yìí kò rán, wọ́n ṣàkó mú, a ò mọ̀ bóyá ọwọ́ ló sunko, àfìgbà tí wọ́n lọ́ bàbá yẹn lọ́rùn tí wọ́n pa á. Bọ̀ ká ní pé bàbá yẹn ó wà pẹ̀lú àwọn èèyàn méjì mẹ́ta tí wọ́n dìjọ wà ń bẹ̀, tí nǹkan tara ẹ̀ bá tiẹ̀ fẹ́ sunko, ó ṣeé ṣe kárí tẹnìkejì tó máa gbéra. Ju gbogbo ẹ̀ lọ, bó ṣe lè hùn káwọn ọ̀tá ó pọ̀ tó, bó ti lè hùn káwọn ẹni bíi pọ̀ tó, àwa fúnra wa tí a bá bọ́lọ̀ ń dúró, tá a dẹ̀ ṣẹ̀tọ́ bó ṣe yẹ ká ṣe ẹ̀tọ́, Ọlọ́run mọ̀ bó ṣe máa gbé wa borí wọn. Lágbára Ọlọ́run, àwa la máa jẹrí ọ̀tá. Mi ò ní fẹ́ gbà yín lásìkò jù. Mo sọ fún wa láàárọ̀ ńgbà tí mò ń sọ̀rọ̀, mo níṣẹ́ pọ̀ fún wa láti ṣe lénìí. Ọlọ́run dẹ̀ ló níṣẹ́, á bá wa ṣe. Gbogbo ẹ̀yin èèyàn tí ẹ dẹ̀ níṣẹ́ lọ́wọ́ mi, ẹ gbìyànjú, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp, ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp. Iṣẹ́ tó wà lọ́wọ́ mi ti pọ̀ gan-an débi pé mi ò rántí ẹlòmíì mọ́. Ẹ̀yin tẹ́ bá kàn déédéé pè, tẹ́ bá kàn déédéé pè, tẹ́ bá kàn déédéé pè, ìpè máa ń já ìpè, ìpè máa ń gbé ìpè mì. Ẹlòmíì dẹ̀ máa ń tojọ́, ẹlòmíì àtojọ́ tojọ́ tojọ́ tojọ́, mi ní rántí nǹkan tí mo fẹ́ ṣe mọ́. But tó wá jẹ́ pé WhatsApp ló wá, nǹkan tó bá fẹ́ sọ, sọ síbẹ̀. Tó bá ti sọ síbẹ̀, tí n bá ti kà á, I will reply you. Irú iṣẹ́ tó yẹ ká ṣe, à á ṣe. Tá bá dẹ̀ ti ṣe, bó o ṣe máa wá gbà á, á sọ fún ẹ. Ibi tọ́rọ̀ tiẹ̀ wá dé yìí, ẹ máa gbéṣẹ́ lọ fún Táyé lẹ́ni, gbéṣẹ́ lọ fún Kẹ́hìndé lọ́la, gbéṣẹ́ lọ fún Dòwú lọ́túnla, gbéṣẹ́ lọ fún Àlàbá níjọ́ mẹ́rin. Kò dẹ̀ help èmi mọ́ báyìí. Ó ń cause ọ̀pọ̀lọpọ̀ confusion, ó dẹ̀ ń cause ọ̀pọ̀lọpọ̀ ìjà láàrin èmi àti àwọn èèyàn kan. So ohun tí mo fẹ́ ká ṣe ni pé a máa mú ọjọ́. Ẹ bá mi sọ fẹ́ nìyẹn, a máa mú ọjọ́ ni. Tá a bá ti mú ọjọ́, ọjọ́ tá a bá mú yẹn, òun la fi máa máa dáwọn èèyàn lóhùn. Kò ní jẹ́ pé every day, kò ní jẹ́ pé every time. Ó yá, ẹ Àlàbá nídìí iṣẹ́, ẹ Láṣekókó nídìí iṣẹ́, ẹ Tàmẹ̀dó nídìí iṣẹ́, ẹ ó yá, ẹ jẹ́ ká gbé títí island lọ, ẹ jẹ́ ká gbé ti mainland lọ, ẹ jẹ́ ká gbé ti Ìbàdàn lọ, ẹ jẹ́ ká gbé ti Kaduna lọ. Ìgbà wo lolúwẹ̀ gan fẹ́ sinmi? Àwọn client tó kù téèyàn fẹ́ dá lóhùn, ìgbà wo lèèyàn fẹ́ dá wọn lóhùn? Òun ló dífá fún woman kan tó san 100,000 ńgbà kan. Mo wá rí i pé iṣẹ́ tóbìnrin sanwó ẹ̀ yìí, mo gbọ́dọ̀ ṣe dójú àmì. Ẹ bá mi note ọ̀rọ̀ yìí o, torí mi ò mọ ibi tóbìnrin yẹn lè fẹ́ gbé ló lè fẹ́ gbọ́rọ̀ yẹn gbà. Mo dẹ̀ ní mò ń dúró dé àtòun àtàwọn tó fẹ́ yálò. Mo wá rìn wọkú tọnu lọ kọjá bóbìnrin ṣe rán mi níṣẹ́. Mo jẹ́ láti wá nǹkan àṣírí. Owó tèmi gan náà is over 100,000, more than 150,000, láti make sure wípé mo get original iṣẹ́ wá fóbìnrin yẹn. Ìgbà tí mo máa dé, n tó máa sọ fún mi ni pé mo ti pè yín, ẹ ò gbé call mi, ẹ ní time fún mi. Ìgbà tí mo pè yín tí mo fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ ní time fún mi. Díàfọ̀ ẹ time ti lọ, iṣẹ́ tí mo bẹ̀ yín ó ti lọ náà nìyẹn. Oríṣiríṣi. Ọlọ́run á máa ṣọ́ wa lẹ́ni tí lọ́wọ́ ẹni tá òṣọ́ tó ń ṣọ́ wa, torí pé time ti lọ, ẹ àmọ́ fẹ́ kẹ́ dáwọ́ mi padà. Owó tí mo fi wọ mọ́tò lọ, tí mo fi wọ mọ́tò, ṣé ọ̀rọ̀ 50,000 ni? Àwọn tí mo lọ bá, tí mo lọ gba ètò lọ́tún lọ́sì, já ewé já egbò. Àwọn ewé kan wà tí ò sí ilẹ̀ Yorùbá yìí, bá ṣe láléwé tó jẹ́ pọ̀ òun yẹn ló wà. Ẹ wo kànáfùrù tẹ̀ ń wò yẹn. Ìwọ tó bá ní kànáfùrù lẹ́ǹkùlé, lọ́mú wá kárí. Kànáfùrù tẹ̀ ń wò yẹn kò kí ń wù nílẹ̀ wa ń bí. Àwọn tó wádìí ibi tó ti ń wù, wọ́n jẹ́ kó yé wa wípé Cameroon lẹ ti máa rí kànáfùrù. That's why nísìnyí, kànáfùrù tí ò ju 10 lọ, ₦100. Kànáfùrù tí ò ju 50 lọ, wọ́n ní 1,000. Kànáfùrù tí ò pé 100, wọ́n ní 4,000, wọ́n ní 5,000, torí pé kì í ṣe nǹkan lẹ́wa. Tá bá dẹ̀ complain, wọ́n á ní dọ́là ni. So owó kékeré kọ́ là ń ná. Mo tiẹ̀ kọ́kọ́ wò pé àbí kí n tiẹ̀ gbé ẹni ṣépè ni, àbí kí la ti ń peru elé. Ó rán mi níṣẹ́, mo dẹ̀ fẹ́ tẹ́ ẹ lọ́rùn. Ṣé o wá dẹ mí ni? Ṣọ́run ẹ sí mi ni? Mo fẹ́ tẹ́ ẹ lọ́rùn, mo wá wáṣẹ́ yẹn lọ. Kí n tó dé, ó ní pé mo pẹ́ kí n tó dé. Àwọn gbó tó jẹ́ pé tẹ́ bá wọbẹ̀ lọ, Fóònù yín ò ní ṣiṣẹ́, ẹ̀ ní rí network. Awọ bẹ̀ lọ bí ká wọ gbó lọ ńbàdàn, ká wọ gbó lọ nífẹ̀ẹ́, Oǹdó ńkọ́, Ìlọrin ńkọ́, Ìmẹ̀kọ, Ìpókíà, mélòó la fẹ́ kà? Mo wá lọ, mo forí jágbó lọ, mo get gbogbo nǹkan tí mo fẹ́ lò fún bọ̀tẹ́ lomi. Ogun tó máa ba ayé ẹ̀jẹ̀, tó máa pa, tó máa sọ́ di wèrè, tó máa jẹ́ fọwọ́ járí, tó máa jẹ́ tó máa gbaṣọ damask lọ́rùn ẹ̀ lójijì, tó máa dẹni tó ń wà kísà kiri, kò ní jẹ́ kó gbọ́. Ló bá ní iṣẹ́ tí mo bẹ̀ yín yẹn, ẹ ti pẹ́ jù kẹ́ tó dé. Ẹ mo dẹ̀ pè yín ní last week, ẹ gbé kọ́ mi, nọ́mbà mi ò tiẹ̀ lọ rárá. Torí náà ẹ gbọ́dọ̀ dáwọ́ mi padà, ìjẹ́ bẹ́ẹ̀ I will expose you. Mo ní expose tẹ fẹ́ expose yẹn gangan ni kò expose. Jẹ́ ká mọ àwọn tó rán ẹ, jẹ́ ká mọ àwọn tẹ̀ ń ṣiṣẹ́ fún. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Owó tó fi rí mi gan ṣẹ́, ó ti ju owó tèmi kò tó owó tèmi gan ti ná láti lè satisfy ẹ. Ṣé DHL ní ká sọ ni tó máa gbéṣẹ́ 5 kilo ní wọ́n ní 45, 50,000? Ṣé wọ́n tó gbaṣẹ́ gan, ṣó tí gba 50,000? Ṣó tí jẹun 50,000? So ẹ jẹ́ ká máa consider ara wa. Therefore, ìwọ tó bá gbéṣẹ́ fún mi sìn, kò sí problem, màá bẹ́ẹ̀ ṣiṣẹ́, but ìwọ ló máa ṣe ọ̀nà bẹ́ẹ̀ ṣe máa wá gbaṣẹ́ yín. Àwọn kọ̀ríà wà, dandan kọ́ ni ká máa fi iṣẹ́ rán àwọn onímọ́tò. Bàbá kan wà ní Kaduna, wà fi iṣẹ́ rán mọ́tò sí wọn, iṣẹ́ yẹn ò débẹ̀ dọ́là. Ìyá kan wà ní Kogi, àti faṣọ ránṣẹ́ sí wọn rí àtowó dọ̀túnla, iṣẹ́ yẹn ò débẹ̀. Ẹni wo la fẹ́ máa ṣọ́? Iṣẹ́ pọ̀ ńlẹ̀ tá a fẹ́ ṣe. There is a lot of things to attend to. Please, we need to consider ourselves and amend things. Mo fọlọ́n bẹ̀ wá, kò sí iṣẹ́ náà tó nídìí láyé yìí tí kò sí solution. Solution ti wà fún gbogbo nǹkan, gbogbo ìrìn àjò láàrin. Àfi tọ́lọ́run bá sọ pé ká ṣì ní sùúrù lórí ẹ̀, wá dẹ̀ ní sùúrù náà ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ solution láti rí sọ̀pọ̀lọpọ̀ nǹkan pẹ̀lú ọ̀rọ̀ ọ̀fẹ́ àwọn bàbá, àwọn màmá tí ò jàjẹ́ tán, tí ò kì í ṣahun. Tábà wá ń ṣe lọ́wọ́, ẹ ní sùúrù fún wa. That's why a ti conclude, a dẹ̀ sọ pé a máa mú ọjọ́ tá bá ti parí ìpàdé tá fẹ́ lọ ṣe, ìpàdé aginjù, àdúrà aginjù tá fẹ́ lọ ṣe. Tá bá ti parí ẹ̀, a ní ìpàdé aginjù lé ní sọ́la, aginjù àtẹ̀tí òkun. Tá bá ti parí ẹ̀, àìdájọ́ Tuesday, ìwọ tíṣẹ́ ẹ ò bá ti jáde níjọ́ Tuesday, wàá dúró de next week Tuesday ni o. Ìgbà tá a bá gbaṣẹ́ 70, tá a gbaṣẹ́ 50,000, láì gba 1 million, láì gba 500,000, 35,000 ṣé owó mọ́tò go come, tí bíi 40,000 ti bá material lọ nínú iṣẹ́ 50,000, kí ló wá kù? Àwọn èèyàn wà táwa tó ń bá wa náà ṣiṣẹ́ tá a gbọ́dọ̀ sanwó fún. Àwọn èèyàn wà tá à ń bá níbi tá a ti lọ ń ṣe àwọn kìíní tá a gbọ́dọ̀ fún lówó. Ẹni bá ṣàánú, òun ló máa ráàánú gbà ó. Ìwọ̀nba tí màá lè sọ lẹ́ni rèé. So brother mi, mo kí n kú ewu ẹ, mo dẹ̀ kí n kú oríire. Lágbára Ọlọ́run, iṣẹ́ wa ò ní dìṣẹ́, iṣẹ́ wa ò ní dojú ìjà kọ wá. Mo dẹ̀ fi àsìkò tí yín mo fi ṣàdúrà fún gbogbo ọmọdé, yálà ó wà nínú Àgbẹ̀kọ̀yà security o, àbó wà nínú any other organization o. Lágbára Ọlọ́run, iṣẹ́ wa ò ní dojú ìjà kọ wá o. Ẹ níwọ̀n ìgbà tá a bá ti dá ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá máa kí wa lẹ́yìn, a wà ní bá wọn ṣiṣẹ́ láyé. Mo dẹ̀ fàsìkò yìí gbàdúrà fún gbogbo ẹ̀yin follower wa, ẹ̀yin lovers wa, tẹ́ ò wọ̀tún, tẹ́ ò wòsì, tẹ́ ń bá wa nọ́jà, tẹ́ ń patronize wa, tẹ́ ò gbọ́ nǹkan táwọn wèrè ń sọ. Lágbára Ọlọ́run, àtẹ̀mí àti ọ̀tá máa padà ṣẹlẹ́yà fún wa gbẹ̀yìn ni. Gbogbo ẹni tó là ní ga ọ̀nà gùnkì, gbogbo wọn pátá gbẹ́dù àṣẹ ń bẹ, a ó fún wọn ṣàkàbà àtẹ̀gùn débi òkè ní o. Lágbára Ọlọ́run, ètùtù àdúrà ni àwọn rúmọlẹ̀ máa padà fún wọn ṣe. Ó dìgbà kan náà, àpótí ẹ̀rí ìtẹ̀síwájú ọmọ adúláwọ̀. Ẹ ṣeun.